Ǹjẹ́ àtúnkù dédé àsìkò yìí níbi yòówù kẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV 2, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ìròyìn wá lájà balẹ̀ pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lókè òkun, káàkiri orílẹ̀‐èdè àgbáláyé. Ìbòjú tẹ fún wa, ojú náà ò ní fọ́, etí tẹ fún gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Orúkọ oníròyìn kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ǹjẹ́ ká tó máa bọ́ sínú kókó inú ìròyìn, ká tó máa bọ́ sínú agbami ìròyìn, ẹ gbọ́ kókó tí ń bẹ nínú ìròyìn náà báyìí. Ẹlẹ́tàn ni Tinubu, ₦33,000 péré náà ní ìjọba àpapọ̀ san fún wa, kì í ṣe 77,000 tí wọ́n ṣe ládéhùn. Àwọn agùnbánirọ̀ ni wọ́n pariwo síta bẹ́ẹ̀. Ọ̀fọ̀ ńlá ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó báyìí pẹ̀lú bí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ́n sì bẹ́ẹ̀ bó ṣe kú lójijì. Àwọn ọmọ gànfẹ́ ṣe ìkọlù sí abúlé kan ní ìpínlẹ̀ Ebonyi, wọ́n ṣekú pa arákùnrin kan, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ dáná sun òkú arákùnrin náà. Ilé-ẹjọ́ ti fi ààyè bẹ́ẹ̀lì ọmọlé ìgbìmọ̀ asòfin aṣojúṣòfin èyí tó ṣi agbára lò lásìkò tó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú awakọ̀ kan ní olúùlú ilẹ̀ yìí làbújá, pẹ̀lú bí wọ́n ṣe ní kí ó tọ́jú owó tó tó 500,000 náírà gẹ́gẹ́ bí owó bẹ́ẹ̀lì rẹ̀. Ìròyìn ti ilẹ̀ òkèrè: lórílẹ̀‐èdè Ghana, ènìyàn márùn-ún ló ti ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí wọn lásìkò tí ọkọ̀ tó gbé wọn tó yàwọ́ kúrò lójú òpópónà tó sì bọ́ sínú odò ńlá kan ní olúùlú tó sì bọ́ sínú odò ńlá kan lórílẹ̀‐èdè Ghana náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà báyìí. Ẹlẹ́tàn ní Tinubu, ₦33,000 ní ìjọba àpapọ̀ san fún wa, kì í sì ṣe ₦77,000 rárá gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ládéhùn. Àwọn agùnbánirọ̀ ni wọ́n pariwo síta bẹ́ẹ̀. Ó ti ń já rìnrìn káàkiri orí ayélujára pẹ̀lú bí àwọn agùnbánirọ̀ nílẹ̀ yìí, èyún kọ́pà, bí wọ́n ṣe ń pariwo síta tí wọ́n sì ń pe ìjọba àpapọ̀ lẹ́jọ́ lórí àdéhùn tó ti ṣe láti inú oṣù keje wípé ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n sọ di 70,000 náírà, ₦70,000, nínú ètò tí já sí wípé owó tí àwọn àgùnbánirọ̀ tó yẹ kí wọ́n máa gbà láti ìgbà náà lọ́hùn-ún ó ló ṣe déédéé 77,000 náírà, ìyún ₦77,000, ṣùgbọ́n tó já sí wípé nínú oṣù tá a lò tán yìí tí ń ṣe oṣù kẹsàn-án lẹ ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbowó ọ̀hún, àmọ́ tó kọ̀ tó já sí wípé 33,000 náírà, ₦33,000 tó ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láti ayé ìṣèjọba àná, ìyún ààrẹ Muhammadu Buhari, òun náà ni wọ́n tún gbà ní oṣù tó kọjá yìí, tí wọ́n sì tún dá tó tán ti ń dọ̀fun tòlótòló kalẹ̀ wípé ìgbà tábà fi ríro oṣù kẹwàá tá a wà yìí, ó yẹ kí àwọn ti máa gba 96,000 náírà, ṣùgbọ́n tó já sí wípé ibi kọ̀ náà báyìí ó ní ọ̀rọ̀ bá yọ pẹ̀lú bí ìjọba àpapọ̀ bó tún ti san 33,000 náírà fún wọn tí ń ṣe ₦33,000. Èyí ló wá fà á táwọn agùnbánirọ̀ náà tí wọ́n fi fọn rere orúkọ Bọ́lá Ahmed Tinubu tí ń ṣe ààrẹ ilẹ̀ yìí àti ìjọba àpapọ̀ bákan náà, tí wọ́n sì fi ẹ̀sùn kàn wọ́n wípé òpùrọ́ ni wọ́n, ẹlẹ́tẹ̀sì ni wọ́n, ó yẹ kí àwọn ti máa gba ẹ̀kún owó ọ̀hún, ṣùgbọ́n tó já sí wípé iye táwọn ti ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí òun náà ni àwọn ń gbà, gẹ́gẹ́ bí èèyàn kan lára àwọn agùnbánirọ̀ náà bó ṣe fi sójú òpó alátagbà rẹ̀ yún X, èyí tó pe arúgbó rẹ̀ ní Prince, ó kọ síbẹ̀ wípé ìjọba àpapọ̀ wọn ò tiẹ̀ káàánú àwọn. Ò ní èló gan ni ₦33,000 tí àwọn ń gbà yìí nínú owó tí kò tó owó ìrìnnà àti lọ àti bọ̀ àwọn lásìkò tí àwọn ń ṣe àgùnbánirọ̀ lọ́wọ́ yìí. Ó ní oúnjẹ náà ló ti di ọ̀wọ́n gógó yìí, èló gan wa ni ìjọba ń fún àwọn ní owó táwọn ná tó ju owó tí ìjọba ń san lọ. Wọ́n ṣe àdéhùn ṣùgbọ́n wọn kò mú àdéhùn ṣẹ. Ó sọ dímọ̀ wípé ìsìnwárí ìjọba àpapọ̀ bá wí o, ebé mi ni mo ṣe tán tí mo ní mo fẹ́ sin ilẹ̀ bàbá mi èyí tí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Prince ló fi sójú òpó X rẹ̀ gẹ́gẹ́ bí àlàyé tí ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà fún National Youth Service Corps, NYSC, ìyún Yushau Ahmed, tó ṣe lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí móhùnmáwòrán BBC ti Haúsá. Ó sọ dímọ̀ wípé ìjọba àpapọ̀ kò tí yọ̀ǹda owó fún àwọn o débi tí àwọn yóò máa san owó náà fún àwọn àgùnbánirọ̀ ní ilẹ̀ yìí.
Ọ̀fọ̀ ńlá ti ṣe bẹ́ẹ̀ ṣe gómìnà ìpínlẹ̀ Èkó báyìí pẹ̀lú bí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ kú ní òjijì. Inú ọ̀fọ̀ ńlá ni gómìnà ìpínlẹ̀ Èkó wà, èyún arákùnrin Babájídé Sanwó-Olú, pẹ̀lú bí ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tó súnmọ́ jùlọ tó jẹ́ ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ètò ọ̀fẹ́ Lagos State Scholarship Board, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abrahamu Lekki, bó ṣe ṣe bẹ́ẹ̀ tó jáde láyé lójijì lówùúrọ̀ òní tí ń ṣe 30 ọjọ́ inú oṣù kẹwàá. Láti ọ́fíìsì olórí àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó, ó ní wọ́n ti fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé arákùnrin Abrahamu Lekki ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí, tí wọ́n sì ní àwọn yóò máa kéde ètò ìsìnkú rẹ̀ láìpẹ́. Inú ọ̀fọ̀ náà ó ní arákùnrin Babájídé Sanwó-Olú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó òun ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí àwọn ènìyàn sì ti ń bá gómìnà náà kẹ́dùn wípé ẹ kú ara fẹ́ra kù, ọjọ́ yóò sì jìnnà síra o. Àwọn ọmọ gànfẹ́ ni wọ́n ti ṣe ìkọlù sí abúlé kan ní ìpínlẹ̀ Ebonyi, nínú èyí tí wọ́n ti ṣekú pa ènìyàn kan, wọ́n sì tún dáná sun òkú arákùnrin náà lẹ́yìn tí wọ́n ṣe ikú pa tán. Arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Michael Onaji, èyí tó jẹ́ ẹni ọdún 48 tó wá láti Àmúrì ní ìjọba ìbílẹ̀ Nkanu, ìyún ní ìpínlẹ̀ Enugu, ó sì ń gbé ní agbègbè Ngbo Amaka, ìjọba ìbílẹ̀ Ohaukwu ní ìpínlẹ̀ Ebonyi. Ó ní àwọn ènìyàn tí wọ́n ti ṣe ìkọlù sí ìyún àwọn ọmọ gànfẹ́ tí wọ́n sọ di mímọ̀ wípé wọ́n fi nǹkan bojú wọn, tí wọ́n sì ṣe ìkọlù sí arákùnrin náà ní ọjọ́ Túsídẹ̀ẹ́, èyí tí ń ṣe àná yìí, ní nǹkan bí dédé agogo 10 alẹ́ ó kù ìṣẹ́jú 15, gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà tó sojú rẹ̀, ṣùgbọ́n tó ní kàn fi orúkọ bò wọ́n láṣìírí. Ó ní àwọn méjì ọ̀hún, ó ní wọ́n wá láti ni wọ́n sọ̀kalẹ̀ lórí ọ̀kadà lẹ́ni tí wọ́n fi nǹkan bojú wọn, tẹ́nì kìíní sì gba ẹ̀yìnkùlé wọlé nígbà tí ẹnì kejì tó gba ojúlé. Wọ́n sì lọ bá arákùnrin Michael yìí ní inú ìyẹ̀wù rẹ̀ níbi tó ti ń ṣe fàájì lọ́wọ́, nínú ètí wọ́n ti yin ìbọn lù ú lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ìró ìbọn tó lòún gbọ́ yìí, ó ní òun fi gbẹ̀yìnkùlé láti jáde, tó sì bọ́ sí ọwọ́ àwọn ènìyàn náà nínú ètò ti sọdúnmọ́ wípé wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ òun, ṣùgbọ́n Elédùmarè ló mọ bí orí ṣe kóun yọ kúrò ní ọwọ́ àwọn ènìyàn náà. Ó sì tẹ̀síwájú wípé lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí arákùnrin náà tán, níṣe ni wọ́n tún dáná sun inú ilé ọ̀hún. Ìró ìbọn tí àwọn ènìyàn gbọ́ yìí, ó ní kò jẹ́ kí oníkálukú kó lè yọjú síta wípé kí ni tó ń ṣẹlẹ̀, tóníkálukú sì fi orí mú sí abẹ́ òrùlé rẹ̀ kó tó di wípé wọ́n wá dáná sun Michael Onaji mọ́ inú ilé rẹ̀. Àmọ́ ṣá, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi, ìyún Joshua Nkando, ó ti sọ dímọ̀ wípé lóòótọ́ àti lódodo ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn tí ń ṣe ìwádìí àwọn láti ṣe àwárí àwọn ènìyàn burúkú ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló sì fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé òkú arákùnrin náà lọ sí ilé ìgbókùpamọ́sí ti ìpínlẹ̀ Ebonyi, nínú ètò ní ìwádìí ń tẹ̀síwájú láti mọ àwọn ènìyàn tí wọ́n wà nídìí iṣẹ́ láabi náà. Ilé-ẹjọ́ ti fààyè bẹ́ẹ̀lì ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin èyí tó ṣi agbára lò sílẹ̀ pẹ̀lú bá ṣe sọdúnmọ́ wípé yóò lọ́ọ́ rèé tọ́jú owó tó tó 500,000 náírà, ₦500,000, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀lì kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá gbàgbé, níbi ọjọ́ mélòó kan sẹ́yìn la mú ìròyìn náà wá fún wa pẹ̀lú bí ẹni tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin èyí tó ó wá láti ìpínlẹ̀ Abia tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex Ikwuachi, nínú èyí tí òun àti awakọ̀ Uber kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Stephen Abuwetisaya tí wọ́n ti jọ ní ìtàkùrọ̀sọ, tó ti ń ṣe bẹ́ẹ̀ tó ti ń dùn ìkòkò, tó sì ti fi ìgbájú olóyìí dá awakọ̀ náà tó ti fi dá a lọ́lá lásìkò tí wọ́n jọ ní ìtàkùrọ̀sọ lálẹ́ ọjọ́ Ajé tí ń ṣe Monday. Wàyí o, níṣe ni iléeṣẹ́ ọlọ́pàá, níṣe ni ọ̀gá àgbà ọlọ́pàá nílẹ̀ yìí, èyún IGP, láti ọ́fíìsì ọ̀gá àgbà náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé Alex Ikwuachi lọ sí ilé ẹjọ́ májísírèètì èyí tó wà ní Kùjé ní ìlú Àbújá tí ń ṣe olúìlú ilẹ̀ yìí, nínú ètò ìjà sí wípé ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì náà, Abubakar Umaru Saheed, ó ti sọ di mímọ̀ wípé pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórí ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n kà sí lẹ́sẹ̀, nínú èyí tí wọ́n ti sọ di mímọ̀ wípé ó ń dúnkokò mọ́yàn nípa ẹ̀mí, tó sì tún ti fi ìyà jẹ̀yàn lọ́nà àìtọ́ àti ọ̀rọ̀ kọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu. Fún ìdí èyí, Àwọn yóò fi béèlì rẹ̀ lẹ̀ fún 500,000 náírà, ₦500,000, pẹ̀lú ẹlẹ́rìí méjì, onídùúró méjì, èyí tí wọ́n ṣe déédéé iye owó tí àwọn gbé kalẹ̀ yìí, tó sì já sí wípé àwọn ẹlẹ́rìí ọ̀hún wọ́n ní wọ́n ń gbé ní agbègbè olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá, nínú èyí tí wọ́n ti fi ẹ̀rí máa jẹ́mi ìsókalẹ̀ wípé àwọn ń gbé ní agbègbè náà, tó sì sọ dímọ̀ pé òun sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 8 inú oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìròyìn ti ilẹ̀ òkèèrè báyìí. Lórílẹ̀‐èdè Ghana, ènìyàn márùn-ún ló ti ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí wọn lásìkò tí ọkọ̀ wọn ya kúrò lójú òpópónà tó sì ṣe bẹ́ẹ̀ bọ́ sínú odò ńlá kan. Ọkọ̀ tí ó ń bọ̀ láti Dábà èyí tó ń lọ sí Akropong ní Atwima, ìyún ní agbègbè tí wọ́n pè ní Nwambiaya, ni ó ṣe bẹ́ẹ̀ tó ya ọwọ́ kúrò ní ojú òpópónà tó sì ya bọ́ sínú odò tí wọ́n pè ní Owabi, nínú èyí tí ó ti gbé ọmọ iléèwé kan àti àwọn adélébọ̀ mẹ́rin míì pẹ̀lú ẹni tó jẹ́ awakọ̀ náà, tí òǹkà wọn fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi jẹ́ mẹ́fà nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n ṣe bẹ́ẹ̀ bọ́ sínú odò Owabi yìí. Akitiyan àwọn ènìyàn láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí wọn yìí ó ní ó já sí pàbó, ṣùgbọ́n tó já sí wípé wọ́n dóòlà ẹ̀mí ẹnìkan nínú èyí tí àwọn márùn-ún míì tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé. Ẹni tó fi sójú òpó ayélujára láti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pẹ̀lú fọ́nrán kan tó fi síbẹ̀ nínú èyí tí wọ́n ti ń gbé òkú àwọn arábìnrin náà àti ọmọléèwé ọ̀hún jáde, ṣùgbọ́n tí àwọn kò ní àǹfààní láti ṣe àfihàn rẹ̀ fún yín lójú móhùnmáwòrán ìkànnì YouTube tá a wà yìí látàrí òfin àti ìlànà tó dè wá. Ẹni tó wá ṣe bẹ́ẹ̀ tó fi sójú òpó ayélujára X rẹ̀, òun náà ni ó porúkọ rẹ̀ ní Jasper Zigu. Fún ẹni tó bá fẹ́ ẹ̀rí máa jẹ́ mìíṣó àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ghana yìí, ẹ lọ kàn sí Jasper Zigu, ẹ yóò rí fọ́nrán náà wò ní ibẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ sí i. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún kà sí ti ìgbọ́yìn náà ni Àyànfẹ́ Elédùmarè. Ṣáájú ká tó máa lọ, ẹjá pẹ̀kẹ́lu kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ẹlẹ́tàn ní Tinubu o, ₦33,000 náà sì ní ìjọba àpapọ̀ ń san fún wa, kì í ṣe ₦77,000 tí wọ́n ṣe ládéhùn. Àwọn àgùnbánirọ̀ ni wọ́n pariwo síta bẹ́ẹ̀. Àsọdìmọ̀ wípé ọ̀fọ̀ ńlá ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó pẹ̀lú bí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ rẹ̀ ṣe kú lójijì. Àwọn ọmọ gànfẹ́ ni wọ́n ṣe ìkọlù sí abúlé kan ní ìpínlẹ̀ Ebonyi, nínú èyí tí wọ́n ti pa ènìyàn tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ dáná sun òkú arákùnrin náà. Ilé-ẹjọ́ ti fi ààyè bẹ́ẹ̀lì ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin tó ṣe agbára lò sílẹ̀ pẹ̀lú owó tó tó 500,000 náírà. Àsọdìmọ̀ pé lórílẹ̀‐èdè Ghana níṣe ni ẹ̀mí ènìyàn márùn-ún ti bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó ṣe bẹ́ẹ̀ yà kúrò lójú pópó bọ́ sínú odò ńlá kan náà ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Títí dìgbà tá a tún máa padà fún ní ìròyìn míì, orúkọ mi ò ní padà, Àyànfẹ́ Elédùmarè náà ni. Ẹ má gbàgbé láti bá a fi sínú comment section gbogbo ìròyìn tá a mú wáyé, èyí tó bá kàn yín jù nínú rẹ̀. Bákan náà, ẹ má gbàgbé láti bá wa share, comment, kẹ́ sì bá wa subscribe sórí ìkànnì yìí. Àtẹ̀mí àtẹ̀yìn àní gbùrọ̀ àbúrú síra wa. Ó dàbọ̀ fún tásìkò yìí náà.